Lára àwọn aṣíwájú àti gbajúmọ̀ àáfàá ní ilẹ̀ Yorùbá, Sheikh Bani Afonta Abdulwahab Alilori, ó ti jáde láyé ò lẹ́ni 70 ọdún, 70 years of age. Ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé tí í ṣe ọjọ́ 16 oṣù kejìlá tá a wà yìí ní àgbà àáfàá náà ìlú mà jáde láyé. Bí wọ́n bá ń sọ àwọn àáfàá tó lórúkọ jù ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òkè téńté ní orúkọ Sheikh Abdulwahab Bani Afonta Alilori yóò wà o, nítorí pé ilé kéwú ẹ̀ ó gbajúmọ̀ púpọ̀ ní ìlú Òṣogbo. Bẹ́ẹ̀ ni mọ́ṣáláṣí Àfọ́ńtà ẹ̀ náà ó gbajúmọ̀ púpọ̀ ní ìlú Òṣogbo. Yàtọ̀ sí èyí, ọ̀pọ̀ àwọn àáfàá ló ti dìde lábẹ́ Sheikh Àfọ́ńtà tí gbogbo àwọn èèyàn tí wọ́n sì mọ̀ bí ẹni mọ̀wó ní ìlú Òṣogbo àti káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣá o, lọ́jọ́ Sátidé ni bàbá náà máa jáde láyè lẹ́yìn àìsàn ráńpẹ́ tó ṣe é. Ọjọ́ Sunday, ìyẹn ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ 17 oṣù kejìlá, ẹni wọ́n sìnkú bàbá náà láàárọ̀ nílànà ẹ̀sìn Islam, níbi tí ọ̀pọ̀ àwọn àfáà tí wọ́n ti péjú pésẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn ńláńlá ẹni wọ́n ti ń dárò ikú Sheikh Àfọ́ńtà. Kódà, lẹ́sẹ̀kẹsẹ̀ ní gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun inú ti fi ọ̀rọ̀ síta nípasẹ̀ alukoro ẹ̀, Ọ̀gbẹ́ni Ọláwálé Rasheed, láti kẹ́dùn ikú bàbá náà. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn mùsùlùmí ń sọ pé òpó kan ló tún ti wó nínú ẹ̀sìn Islam ní ìlú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀.